My sweetheart, my ruby, ṣo mọ̀ pé mi nìkan ni peace of mind ẹ. You see that thing over there standing there? She's nothing but a pencil in the hand of the creator. Eraser gan.
Gbégbégbé ní
Bó ṣe wà yẹn, she's a disaster.
Kí ló sọ? Gbẹ̀mí ẹ̀sán, darling. Hey babe, ṣe bẹ́ẹ̀ mi ló like jù. Yeah, kiss me.
Excuse me, young lady. Babe, ṣorí idiot yìí bó ṣe wà yìí. Okay, Fèmi àti ẹlẹ́, èmi kò fẹ́ sọ fún ẹ ni wípé a ti fún mi ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ. Nípa orúkọ Jésù, kí gbogbo eékún kó dẹ̀ máa wólẹ̀. Lórúkọ Jésù, ibi tó bá dé baby mọ́, ibi tó bá dé ọ̀ní mọ́, lórúkọ Jésù, kó o tú sílẹ̀.
Gbẹ̀mí ẹ̀sán. Àìtètè mọ́lẹ̀, o lè fẹ́ máa mọ́ lóko. Èmi ló yẹ kí n sọ fún ẹ pé ibi tó bá dè mọ́, kò tú sílẹ̀.
Ìwọ ni kò tú sílẹ̀.
Kò lọ tú sílẹ̀.
Ìwọ ni kò.
Ah, kí ló dé? Kí ló pariwo? Ta ni wọ́n dènù yín mọ́lẹ́nu yín, ta náà tú sílẹ̀?
Mọ́mí, ìfẹ́ ayé mi làwọn méjèèjì. Àwọn méjèèjì ní iyọ̀ ayé mi.
Èwo nu wọn?
Wọn ló ń jẹ́ kí inú mi máa dùn. Bó ṣe wà yìí, iyọ̀ ni wọ́n. Tí wọ́n bá sínú life mi, ó máa wà tasteless ni.
Àwọn méjèèjì? Òun fẹ́ àwọn méjèèjì?